Adúpẹ́ fún Ọlọ́run, adúpẹ́ ní ẹ̀kan sí àwa parí ọpẹ́ pẹ̀lú gbólóhùn AlhamduliLlahi rabbil alamin. Ọba tí adúpẹ́ fún yìí, òun náà ni ọba olùṣẹ̀dá, ọba tó dá gbogbo nǹkan àti táàmà àti táàmà, ọba yìí ló dá àwọn nǹkan wọ̀nyí, ọba náà la dúpẹ́ fún. Ọba yìí òun náà ló ṣe mọ́sálásí káàkiri ilẹ̀ ayé, Ọlọ́run pè ní ilé rẹ̀. Ẹ̀rí buyutullahi fi ardillahi iyal masajid, àwọn ilé Ọlọ́run tí ń bẹ lórí ilẹ̀ ayé òun ní mọ́sálásí. Ó sì jẹ́ ààyè tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jùlọ. Inú àdísì sàlá, Ànábì ní ahabbu biqa ila Allahi al-masajid aw kama qala sàlá. Ànábì ní ààyè tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí jùlọ lórí ilẹ̀ ayé òun náà ní mọ́sálásí. Lẹ́yìn náà Ọlọ́run wá sí mọ́sálásí yìí, ó gbé kalẹ̀ ní àmì tí ó fi máa dá wọn tó gbàgbọ́ mọ̀. Gbogbo wọn tí wọ́n bá ń mójútó mọ́sálásí, tí wọ́n ń sójú bẹ́ẹ̀ kí wọ́n sí mọ́sálásí, àwọn náà ni olùgbọ́ náà bá gbọ́, àwọn náà ni olùpayọ̀ Ọlọ́run, àwọn náà ni ẹni ìmọ̀nà. Láàfin rí inú sọ́dù Tauba ní àyà 18, ó ní innama ya'muru masajida Allahi, ó lẹ́ẹ̀rí àwọn tí wọ́n máa mójútó ilé Ọlọ́run, man amana billah, òun náà lẹ́yìn tó gbọ́ náà bá gbọ́, àwọn ni wọ́n máa ṣe àmójútó ilé Ọlọ́run, wal yawmil akhir, àwọn náà náà jẹ́ gba àlìkẹ́ àmọ̀ gbọ́, àwọn ni wọ́n máa ṣe àmójútó ilé Ọlọ́run, wa aqama s-salat, àwọn náà ni wọ́n máa gbénu dúró, wa ata zakat, àwọn náà ni wọ́n máa yọ zaka, wa lam yakhsha illa Allah, àwọn irú ẹni bẹ́ẹ̀ kò ní páyà kankan àfọ́nà ọba alikọ́lá, fasa ulaika yakunu minal muhtadin. Ọlọ́run láwọn tá a sọ yìí tí a ń bá ń wá àwọn ọlọ́mọ̀nà, àwọn náà lẹ́ni olùmọ̀nà. Torí díẹ̀ lórí pé inú ẹ̀sà mùsùlùmí wọ́n ń pè kánìkan ní imaratul masjid wa risalatul masjid, ìmọ̀ mójútó masalasi àti in tí a bá torí ẹ̀ gbé masalasi kalẹ̀ lórí ilẹ̀ ayé kájíkọsẹ̀. A máa rí àwọn àfẹ́ẹ̀sìn láti ṣáájú inú wọn máa kọ ìwé, wọn kọ tíà, tí a bá kí làkọlé tí àwọn àmì àpè ní imaratul masjid, bó làásí sàmójútó masalasi. Ẹlòmí akọ tí ẹ̀ risalatul masjid, ẹ̀rí iṣẹ́ tá a fẹ́ kí masalasi sí láwùjọ mẹ̀díyàn, the message of the masjid. Ẹ̀rí àti imaratul masjid àti risalatul masjid, àwọn àtúmọ̀ tó súnmọ́ra wọn ni. Torí díẹ̀ ọ̀tọ̀ ní kí a kọ́ masalasi, ọ̀tọ̀ ní ká bá masalasi lò bó ṣe tọ́ bó ṣe yẹ. Ó ń bẹ lọ́dọ̀ àwọn àfẹ́ẹ̀sìn àdábù bina'il masjid, ẹ̀kọ́ bá a ṣe kọ́ masalasi lórí pé ilẹ̀ wo la kọ́ masalasi sí, bàbá fẹ́ kọ́ masalasi báwo la ṣe kọ́, níbo la dèjì ẹ̀kọ́, kí ni nǹkan tó wà lára masalasi, gbogbo ilé ìpátá òun náà ń pè ní àdábù bina'il masjid, etiquette of building of the mosque. Abala kanu nínú ọ̀rọ̀ ẹ̀sìn mùsùlùmí. Nígbà bá kọ́ masalasi lọ́wọ́ kú imaratuhu wa risalatuhu, imaratuhu wa risalatuhu, kó kí la fẹ́ kí masalasi ṣe, bó la sí ba masalasi lò tó mọ̀ jẹ́ masalasi Ọlọ́run, tí ó fi ní sí pé àwọn náà nǹkan kẹgbẹ́, àwọn náà nǹkan kásà. Lè ní ọ̀pọ̀lọpọ̀ wa táà ń kọ́ masalasi, masalasi ọ̀rẹ́ mi kọ́ masalasi, èmi náà fẹ́ kọ́ ni, lẹ́sẹ̀ tí wọ́n ń bẹ̀yẹ wọ́n kọ́ masalasi, àwọn lẹ́sẹ̀ tí wọ́n ń bì náà àwọn náà fẹ́ kọ́ masalasi ní community báyìí, wọ́n kọ́ masalasi ń bẹ̀ lọ́dọ̀ tí wọ́n náà fẹ́ kọ́ masalasi. Kódà bá mi ń bẹ ìlú òkèèrè lẹ́nu mi ò ti gbé irú masalasi fẹ́ kọ́ wá. A nígbà tí mo lọ sí Amẹ́ríkà, mo lọ sí ààyè kan, Islam Center ní pé bẹ̀, irú picture mọ́sálásí gẹ́lẹ́ iná mo fẹ́ kí wọ́n bá ń kọ́ tèmi náà. Bákan náà mo lọ Saudi Arabia, Mo lọ Sudan, mo lọ Iraq, mo lọ Qatar, mo lọ Turkey, gbogbo orí ilẹ̀ ayé lámọ́gbà àwòrán mọ́sálásí mi tí mo fẹ́ kọ́ yìí ní a sì kọ́ ní àwọn ìlú yẹ̀lìmínà fẹ́ kọ́. A wà máa ṣe tasabuk fi bina'il masjid. A masala pàntètè ló bá fẹ́ kọ́ mọ́sálásí, a wà kọ́tán, mọ́sálásí ò wá ní jẹ́ mọ́sálásí, iṣẹ́ tá a fẹ́ kó ṣe kò ní ṣe. Torí díẹ̀ nígbà bá kọ́ ẹ̀kọ́ bá a ṣe kọ́ mọ́sálásí, a tún kẹ́kọ̀ọ́ bá a ṣe lu mọ́sálásí. Ẹ̀kọ́ bá a ṣe lu mọ́sálásí ó bẹ̀rẹ̀ lórí dáńpé ní adab binel masjid. Kí ni àwọn ìdí téèyàn torí ẹ̀ máa kọ́ mọ́sálásí? Lọ́dọ̀ àwọn afẹ́ẹ̀sìn, wọ́n ní ení ìjẹta ìdí tàbí kọ́ mọ́sálásí táwọn olóyìnbó pé ní aims and objectives. Mọ́sálásí tá a kọ́ yìí, kí la fẹ́ kó ṣe? Gẹ́gẹ́ bí mùsùlùmí tó bá kọ́ mọ́sálásí àti mùsùlùmí tí a kọ́ mọ́sálásí yẹn gbélé lọ́wọ́, àtàwọn mùsùlùmí tá a fẹ́ máa bá mọ́sálásí lò, nínú àwọn nǹkan tí a fẹ́ kí mọ́sálásí ṣe táà torí ẹ̀kọ́ mọ́sálásí, àkọ́kọ́ ń bẹ̀ tẹ̀rìsíwò àkídàtul islamiyya fi kulubi wa nufusil muslimin. Àkọ́kọ́ ń tàbẹ́ kí mọ́sálásí ṣe nìyẹn, láti gbìn sínú ọkàn àwọn mùsùlùmí, àwọn kírunkírun tí a ń wá sí mọ́sálásí, ọkùnrin wọn, obìnrin wọn, àgbàlagbà wọn, ọmọdé inú wọn, olówó inú wọn, tálákà inú wọn, olórí ọmọlẹ́yìn, ó ní àlejò jẹ́ wọ́n mọ́sálásí, ká gbé ìgbàgbọ́ Ọlọ́run Ọba tó lálàáfíà sí ẹ lọ́kàn. Ìgbàgbọ́ nú Ọlọ́run tó gbé mọ́sálásí ilé ìgbàgbọ́ ni, ilé táà tí kọ́ ìgbàgbọ́ nípa Ọlọ́run, ìgbàgbọ́ òdodo, tá lọ Ọlọ́run, kí ni ìròyìn Ọlọ́run, kí ni ìṣe Ọlọ́run, kí lágbára Ọlọ́run, mọ́sálásí láti kọ́ àti gbogbo ohun tó rọ̀pọ̀ mọ́ ìgbàgbọ́. Al-imanu billah, ìgbàgbọ́ ń pa Ọlọ́run, al-imanu bil malaika, ìgbàgbọ́ ń pa màláíkà, al-iman bir rusul, ìgbàgbọ́ ń pa àwọn òjíṣẹ́ Ọlọ́run, al-iman bil kutub, ìgbàgbọ́ ń pa àwọn àwé tọ́lọ́run bá fi ránṣẹ́ sórí ilẹ̀ ayé tí ń jẹ́rù Ọlọ́run, al-iman bi yawmil akhir, ìgbàgbọ́ nípa ọjọ́ ọgbẹ́ndẹ̀ àkíyàmà, ọjọ́ àjínde, al-iman bil qadar, ìgbàgbọ́ nípa kádàrá, khairi wa sharri, dáadáa ni àbábúrú ni, gbogbo ilé ìpátá masásí àti ikọ̀ masásí mùsùlùmí ti kọ́. Tí mùsùlùmí ti wọ mọ́sálásí ó lọ kọ́ ìlànà ìgbàgbọ́. Lẹ́yìn náà ẹlẹ́ẹ̀kejì, òun náà ni tahqiqul ubudiyyatil khalisati lillahi subhanahu wa ta'ala an tariqil ada'il ibadati mutanawwiha lillahi subhanahu wa ta'ala fi masajidi. Òun náà ni wípé láti firinlẹ̀ sí gbogbo ẹmbá wọ masalasi, báwo làá ṣe jẹ́rú Ọlọ́run òdodo. Ọ̀tọ̀ ni mo gbọ́ Ọlọ́run bá gbọ́, ọ̀tọ̀ ni mo jẹ́rú fọ́lọ́run bá òdodo. Ìjẹ́rú fọ́lọ́run bá òdodo náà ni pé àwọn ohun ìrìn ìjọsìn tí sọ̀yẹ́ dẹrú Ọlọ́run tòótọ́, masalasi wọ́n ti kọ́ wa, masalasi náà láti máa ṣe. Ọkọ̀ bẹ̀rẹ̀ nínú àwọn àrán ìjọsìn tí ó sì yọ̀tọ́ sí déédéẹ̀ nígbà bá gbọ́nà bá gbọ́ tán, òun náà ni as-salawatu al-khams al-mafruḍa, àwọn àrùn márààrún táà máa kí wákàtí márùn, masásílà àti kí. Mùsùlùmí àgàgà ọkùnrin, kìí ṣe nǹkan rẹ̀ kí mùsùlùmí ọkùnrin kó máa kírun lé, masásílà àti kírun wákàtí márààrún. Níjọ́ kan nù Madina, àná Muhammad ó ní mo gbàlérò kí n pé kí wọ́n pèrún ní masáàsì mi ànábìlì Madina, kí wọ́n agbèrú dúró ń bẹ̀, kẹ́nìkan máa kírun lọ, kí wọ́n máa káàkiri ilé àwọn mùsùlùmí nínú Madina, kí wọ́n gbọ́ pé nínú ilé kan bẹ́ẹ̀bẹ̀ táwọn ọkùnrin bẹ́ẹ̀bẹ̀ tí wọ́n jáde wá kírun mọ́sálásí, kí n sì sọná sílé náà kẹ́sì jóná kalẹ̀, kí wọ́n kó ń sun ọmọlé. Ìlú òfin pé ọ̀rọ̀ yẹn ni tí ó bá nídìí mùsùlùmí ọkùnrin kì í kírun nulé, mọ́sálásí náà tó wá kírun. Ẹ̀rí jìyà tánàbí sọ ni kó ń dáná sun wọ́n mọ́nú ilé.
Ibi tí àwọn àfáà ti mú ìjọ́ran àyàn kọkùnrin wa máa kírun mọ́sálásí, tóbìnrin ò nípa tó bẹ́ẹ̀. Tó bá wo obìnrin, ó lè kírun lé, tó bá wo lè kírun mọ́sálásí. Tó bá wá kírun mọ́sálásí, májẹ̀mú àkọ́kọ́, yóò gbọ́ àyọ̀ǹda ọkọ ẹ̀. Tó bá wà nílé ọkọ, tó bá pé ọmọ ni, yóò gbọ́ àyọ̀ǹda òbí ẹ̀. Tó bá gbé kọ̀lọ́kọ, kò bímọ, ẹni ó bá jẹ́ ọkùnrin tó jẹ́ aláṣẹ rẹ̀ yóò gba ìyọ̀ǹda rẹ̀, yóò sì múra gẹ́gẹ́ bí mùsùlùmí ṣe múra dáadáa, kò nílò nǹkan olóòórùn àti gbogbo ẹ̀kọ́ tọrọ kíka. Àyè gbà láti wá kírun masalasi lásìkò ànábì Muhammad sallam. Àwọn obìnrin wọ́n máa kírun masalasi ànábì Muhammad, wọ́n máa kírun wákàtí márùn, wọ́n máa kírun àárọ̀, wọ́n máa kírun alẹ́, wọ́n máa lọ sí jímọ̀. Kódà tí ẹ̀rọ obìnrin kan tó ní kútúbà ànábì tó máa gbọ́ ló ń ti há àwọn súrà kan sórí. Wọ́n mú lọ sí Eid, ṣùgbọ́n kì í sọ̀rọ̀ àyàn bíi ti ọkùnrin. Mọ́sálásí ilé ibi dáa ti kí alùkùránì ni, inú ìran ìjọsìn míì ní kíkí alùkùránì. Mùsùlùmí máa kí alùkùránì. Gbogbo mọ́sálásí lóògbé ẹ̀rí tẹ́ bá lọ sí àwọn ìlú mùsùlùmí láwọn ilẹ̀ lábáwá, ẹ̀ẹ́rí tí wọ́n ka àwọn chef wọ́n ní ọkú síbẹ̀. Bó bá ti ń débẹ̀, ọlọ́mọ mú, ọlọ́mọ kí, bá ti ké tán, ó tún dá padà síbẹ̀. Mọ́sálásí ilé kí alùkùránì ni. Mọ́sálásí ilé ìrántí Ọlọ́run ni zikr. Subhanallah walhamdulillah wala ilaha illallah wallahu akbar máa dábí zikr wa kayfiyatu zikr, pẹ̀lú ẹ̀kọ́ ìrántí Ọlọ́run. Ìrántí Ọlọ́run lẹ́kọ̀ọ́ ó bá ṣe ṣe, kìí ṣe rúgbàrúgbà tí kálukú ṣe nínú tẹ́lómi ń bẹ́ẹ̀ tí wọ́n máa ṣe ìrántí Ọlọ́run mọ́sálásí bí àtẹ́wà sọ́ọ̀sì, wọ́n máa pariwo yè bí wọ́n ṣe ń dìde ní wọ́n nàró, bí wọ́n ṣe ń lóso ní wọ́n ń ga láà bídí gbogbo àwọn eléyìí. Tàbí wọ́n fẹ́ fẹ́ sàsìká mọ́sálásí, wọ́n dẹ̀ máa kó, ẹ máa kó ike wá, ẹ máa kó kòǹdodo wá, ẹ máa kó bọ́tù wá. Gbogbo eléyìí ó pọ̀ wọn náà kan alásàlátù. Gbogbo eléyìí ìbàjẹ́ ni. Àwọn bá ṣe ìsìnà tí Ọlọ́run tánàbí lakalẹ̀ kọ́ nìyẹn. Torí díẹ̀ gbogbo eléyìí mọ́sálásí, náfìlà yíyàn, àmọ́ náfìlà mọ́sálásí, bọ́ bá ti dé mọ́sálásí kó tó jókòó, ó kírun kẹta ń pè ní tahiyatul masjid, ìrúpa kí àwọ mọ́sálásí. Bẹ́ẹ̀ ni àwọn ìbàdá tó sì wà. Torí díẹ̀ mọ́sálásí ìmá sọ yẹn di ẹni Ọlọ́run. Ẹ̀rí ẹlẹ́ẹ̀kẹta, tàmíkù kíyàmù ruhiyya fi hayatil muslimin. Ní mọ́sálásí láti mú ìdàgbàsókè bẹ́ẹ̀ ní mùsùlùmí. Mùsùlùmí wájú wa mọ́sálásí, ọ̀ràn yẹn ni kí ìdàgbàsókè bẹ́ẹ̀ mẹ́ spiritual aspect of life mùsùlùmí, mọ́sálásí ní ó tó máa increase ẹ̀. Tó gbogbo tí wọ́n máa bá ń bẹ̀, àwọn tó lè mú ìgbàgbọ́ ẹ̀ increase ni wáàsí ìgbẹ̀ mọ́sálásí, ìdánilẹ́kọ̀ọ́ oríṣiríṣi ìgbẹ̀ mọ́sálásí, tazkiyatu nafs, purification of the soul, ìsàfọ̀mẹ́mí ìgbẹ̀ mọ́sálásí, tafsir, ìké ìmọ̀túnmọ̀ alùkwani ìgbẹ̀ mọ́sálásí, qira'at kutubul hadith, ìmọ̀ kàwé hadith ìgbẹ̀ mọ́sálásí, Riyadu Salihin, Minhajul Muslim, fíkì sunna, bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀rí bákanáà, gharza khalaq wal fadail al-islamiyya al-karima fi hayati muslimin. Inú kàtà tó máa ṣe masalasi, òun masalasi láti gbé ọmọlúwàbí sára mùsùlùmí, moral, Islamic moral, Islamic etiquette, ẹ̀rí Islamic value. Masalasi, ẹmbà masalasi gbọ́dọ̀ jẹ́ ní Ọlọ́run. Ẹ̀rí ìwà rere, òdodo, masalasi láti kọ́ àánú, ìfọkàntán, déédé, ìtẹríba, ìtìjú, iṣẹ́ rere. Bó lọ́kọ ṣe báyàwó lò, bó ìyàwó ṣe bọ́kọ lò, bó bàbá ṣe bọ́mọ lò, bó lọ́mọ ṣe bàbá lò, ẹbí sẹ́bí, ọ̀rẹ́ sọ́rẹ́, alábùsáládùúgbò, olóṣọmọlẹ́yìn, ìjọba ni, aráàlú ni, bó lásì bára lò. Ara tí a máa fi masalasi, ara message of the mosque ni. Lẹ́yìn náà, òun náà wá tó ní pé tashil ada al-ibadat fil masjid ala wajhi mashru' wa sahih. Nínú ẹ̀ náà ni pé a gbé masalasi kalẹ̀ láti mú ìjọsìn rọrùn fún mùsùlùmí ní ojú pọ́nà tí Islam wá tó lálàáfíà. Àìgbé ẹ̀sìn páríkàlẹ̀kẹ́ lélẹ̀ masalasi. Àwọn adábájá alábùjọ masalasi, ààjẹ́ kẹsìn rọrùn fáwọn èèyàn.
Bàbá fẹ́ kọ́ ní àwọn àsìkáà kéékèèké tí àgbàlagbà lè máa, ọmọdé lè máa, ájìkọ́ rọrùn fún wọn, á mú ẹ̀sìn rọ̀, a ní mẹ́sìn lé. Afẹ́ sọ̀rọ̀ nípa ìmúra fáwọn mùsùlùmí, ìmúra obìnrin á mú tó ti rọ̀, ìmúra ọkùnrin á mú tó ti rọ̀, bó la ṣe jẹ, bó la ṣe mu, láǹkà kéékèèké láfi bẹ̀rẹ̀. Kí ká wá lè kókókó ká máa pín náà fáwọn èèyàn mọ́sálásí, ẹmbàṣẹ báyìí iná ni, ẹmbàṣẹ báyìí kò ní wá sí míì jù náà iná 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 lọ. Ní ìsà mùsùlùmí, at-targhib wa tarhib, bayna targhib wa bayna tarhib. Bàbá tí ń dẹ́rù bá àwọn èèyàn máa lójú kòkòrò. Bàbá sọ̀rọ̀ náà asọ̀rọ̀ àlìjánà. Eléyìí ní ojúṣe táàmù mọ́sálásí ni. Lẹ́yìn náà, tẹ̀jímí kalimatu mùsùlùmí wa tawhid sufufihim. Òun náà ní pé a máa lo mọ́sálásí láti jẹ́ kí ẹnu àwọn mùsùlùmí ṣọ̀kan. Àìgbé mọ́sálásí kalẹ̀ tí ó wà mú káwọn mùsùlùmí yẹlẹyẹlẹ, kí wọ́n divide. Mọ́sálásí gbọ́dọ̀ sowápọ̀. Gẹ́gẹ́ kí jàmáà máa lọ lọ́tọ̀, kí máa lọ lọ́tọ̀, mọ́sá kọmitì lọ lọ́tọ̀, àwọn ìgbìmọ̀ aláfà lọ lọ́tọ̀, àwọn ọ̀dọ́ lọ lọ́tọ̀, àwọn àgbà lọ lọ́tọ̀, jàmáà obìnrin ọ̀tọ̀, jàmáà ọkọ ọ̀tọ̀. Láà mọ́sálásí àwọn mùsùlùmí láti unite. Inna hadhihi ummatukum ummatan wahida wa ana rabbukum fa'budun. Ọlọ́ni jọ ìjọ kan náà ni, wọ́n lọ́bọ̀ ọba kan náà ni, òun náà ni ká sìn. Lẹ́yìn náà, ara unity náà ni pé báwo masalasi bá masalasi ṣe. Kéde pé jama àwọn ọgbọ̀ ọdí masalasi ọ̀hún yẹn, jama masalasi ọgbọ̀ kí lọ́dọ̀ tí wọ́n ń bí ẹ̀sìn tí wò rí bẹ́ẹ̀. Àwọn tí wọ́n jẹ́ Christian ní a máa ń níbi ọba délé ìjọsìn kan wọn ní dé kírun. Àwa mùsùlùmí, gbogbo masalasi wa, tó bá jẹ́ Ansarudeen, tó bá dé masalasi Nasfat, masalasi ẹ̀ náà ni. Ó dé masalasi Korib, masalasi ẹ̀ náà ni. Ó dé masalasi Jamaat Islamiyya, masalasi ẹ̀ náà ni. Gbogbo bá ti dé masalasi ẹ̀ náà ni. Inna hadhihi ummatukum ummatan wahida wa ana rabbukum fa'budun. Ọlọ́run ní ìjọ kan náà ni wọ́n lọ́ba jẹ́ ọba kan, kásìn wọn Ọlọ́run. Ara ń ta ara ṣe masala, ara ìdí tá fi kọ́ masalasi nìyẹn. Lẹ́yìn náà, òun náà ni ba'du ta'awun wa tarahum wa takaful fi ayatil muslimin. Òun náà ni láti gbé kalẹ̀ nínú masalasi ẹ̀mí ìfẹ́, ẹ̀mí ìjọsàsípọ̀, ẹ̀mí ìrànra ẹni lọ́wọ́. Masalasi wà láti ràn wá lọ́wọ́. Pé ọ̀ràn yẹn ni tá a bá ní imam, imam gbọ́dọ̀ máa jàmá ní wá ń kírun, kódò gbọ́ ọmọ yóò ká wọn. Jàmá ọkùnrin mélòó ni wọ́n, jàmá obìnrin mélòó ni wọ́n, lẹ́yìn náà àwọn ọmọdé mélòó ni wọ́n nínú jàmá wa yìí, àwọn olólọ́wọ́ bá àlékọ́ lápèsè fún, àwọn olókùn díẹ̀ káàtó fún, ara tí a torí ẹ̀kọ́ mọ́sálásí ni. Kí mẹ́lẹ̀ bá wà afẹ́ràn yẹn lọ́wọ́, ta láàrìn lọ́wọ́, wọ́n fẹ́ yọ sàká, ta ní sàká tọ́ sí inú àwọn obìnrin, inú àwọn ọkùnrin. Lẹ́yìn náà rẹ̀ nìkan ọ̀yá bó láṣẹ wà lọlé, àmọ́ gbúrò yarí sí ní mọ́sálásí láti bí ọ̀sẹ̀ kan. Bàbá Ibrahim ara wọn náà, bọ̀dá Idris àti Sára ara wọn náà. Mọ́sálásí wà láti fọwọ́sowọ́pọ̀, láti bí ìfẹ́, láti ràn ẹni lọ́wọ́, ta ló ní, ta ní ò ní, ààrẹ náà ni. Bákan náà, nínú ẹ̀ náà ni tanmiyatu thaqafati al-islamiyya as-sahiha wal-wa'i al-islami as-sahih bayna muslimin. Mọ́sálásí wà láti máa gbé kalẹ̀ ní mọ́sálásí ọ̀làjú Islam tó lálàáfíà. Kí ló ń lọ lórí ilẹ̀ ayé? Kí ló ń ṣẹlẹ̀? Ètò súnmọ́, ètò jìnà, kí tó mọ́sálásí ọmọ tí ń lọ lórí pé imam wà sí ẹ̀ gbọ́dọ̀ máa wà current kọ́ bá tí ń lọ mú. Ṣùgbọ́n lè ní ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí kútù àti àti kọ látàrí danfódíò, ayúwà náàsù, ayúwà náàsù, orí ẹ̀lànkà wọn ò tó ní tú. Pọ́pẹ́gbá mi ń bẹ wọ́n sí ni wọ́n ṣe àwọn jàmáà àmàsí àmì wọ́n nínú ilẹ̀ ya'muru bil adli wal ihsan, Ọlọ́run pàṣẹ dáadáa, pàṣẹ déédéé, a ní àmì. Àdúrà kọ́ ni wọ́n ṣe, wá sí ní. Torí díẹ̀ mọ́sálásí agbékalẹ̀ fún ọ̀làjú, káwọn ìlàjú. Àní Muhammad àwọ̀ ní Madina, a sì máa sọ̀rọ̀ Rome, a máa sọ̀rọ̀ Persian, kí ló ṣẹlẹ̀ ní Rome, kí ló ṣẹlẹ̀ ní Persian, lẹ́gbẹ́ kàmùsí lè bá àlájú Lórí díẹ̀ bàbá tí wọ́n mọ́sálásí á di ẹni tó lajú lórí gbogbo nǹkan. Lórí ọ̀rọ̀ ẹ̀sìn á lajú ẹ̀sìn, lórí ọ̀rọ̀ òṣèlú á lajú òṣèlú, lórí ọ̀rọ̀ àwùjọ á lajú àwùjọ, lórí ètò ìṣúná owó á lajú ẹ̀. Mùsùlùmí èèyàn máa ń lajú ni, èèyàn kì í ya ará oko. Ẹ̀sìn wọ ọ̀kọ́ ní ará oko, Ànábì wa náà ọ̀làjú. Lẹ́yìn náà, tarbiyatu abna muslimin tarbiyatan islamiyatan sahihatan shamila mutakamila wa takwinuhum takwinan islamiyyan sahihan munasiban ruhiyan wa aqliyan wa jismiyan wa khuluqiyan wa thaqafiyan. Masasi wà láti train àwọn ọmọ mùsùlùmí ní training tó ṣe yí pé ó ṣe dédé Islam. Nígbà tó ṣe dédé Islam, òun náà ni àwọn ìlànà ìrìn ní Islam tó lálàáfíà. Ó bẹ̀rẹ̀ ìdàgbàsókè ní àwọn mùsùlùmí, masálí láti kọ́ wọn ìdàgbàsókè làákà ọmọ mùsùlùmí, masálí láti kọ́ ọ̀rọ̀ ìwà, masálí láti kọ́ ọ̀rọ̀ ìmọ̀, masálí láti kọ́ ọ̀rọ̀ ọ̀làjú, masálí láti kọ́ ọ̀rọ̀ ẹ̀kọ́, ìwà ọmọlúwàbí wa yááyì, masálí láti kọ́ gbogbo eléyìí. Òun náà ni tí a ń pè ní adaf binai almasjid, risalatu almasjid. Òun náà ni pé àwọn àsùntà táà torí ẹ̀kọ́ masalasi, àwọn iṣẹ́ tá a fẹ́ masalasi láàrin àwùjọ ọmọnìyàn. Ẹ wá wo díẹ̀ tí mo kà yìí, kánà wá wo masalasi wa lénìí, gbogbo dáàbò masalasi lénìí, ìwò la bá ń tán sọ ń bẹ̀. Ìdáàtí ń sọ yìí kò bá jẹ́ masalasi ráàtì bí ìjọba ẹ̀kọ́ ṣẹlẹ̀ ń bẹ̀ nù, tó bá jẹ́ masalasi jímà ìjọba ẹ̀kọ́ ṣẹlẹ̀ ń bẹ̀ nìyẹn. Ṣùgbọ́n ìbá mú bí kọ̀ọ̀kan ṣe tó ní ṣe wọn ní ó ṣe tó. Torí díẹ̀ ló ṣe yí pé àwọn kankan wá ń bẹ tó gbé masalasi dúró tó ṣe pàtàkì gan tí mo fẹ́ fún àwa tí Ọlọ́run ọba àlékẹ́ ọlá gbé masalasi kalẹ̀ ládùúgbò wa. Àwọn kan mẹ́ta kan ń bẹ tó gbé masalasi dúró tó pé tí ó bá ti lé sí ìgìrì lásán ni, ìgìrì lásán ni. Báwo ká náà ó sì tó ìta afẹ́kọ̀ọ́ kò ní ṣe. Yorùbá ní ẹ̀sìn inú ìwé tí ó lè ta kìíní inú ìwé tí ó lè jáyàn jẹ lọ́kàn jẹ. Bá a ṣe kó mọ́sálásí tó dáa tó ògì lásán ni, àbí kí nǹkan mẹ́ta wà ń bẹ̀ ló fi máa jẹ mọ́sálásí. Nǹkan mẹ́ta pàtàkì. Àkọ́kọ́ ń bẹ̀ ó ní imamul masjid, tààlẹ̀ ìyàn kọjá imam. Ó ní ọkọ̀ mọ́sálásí. Láìpẹ́ yìí wọ́n ń fa ọ̀rọ̀ kan ní àdúgbò kan lẹ́kọ̀ọ́, wọn kó wá bá mi, wọ́n ní àwọn èrò wọn tó nǹkan mọ́sálásí àwọn. Àwọn àfáà kan wá dábàá pé káwọn ṣàwọ́rò. Wọ́n ti wá gbẹ́lẹ́nu mi pé awọ́rò ọ̀dà tó gbọ́n ní àwọn gbò nǹkan mọ́lẹ̀ ni, kí wá làwọn lọ́yẹ̀. Wọ́n ní ẹ̀ ní ìdí awọ́rò, ẹ lọ wá mọ́mù gidi sí mọ́sálásí yín, ẹjá bá yín wá ìmáàmù tó kájú ẹ̀ tó kọ́ ń pa dáa ń pè mọ́sálásí. Yẹn máa lọ sẹ́mínà yìí ni, yẹn máa lọ sẹ́mínà nínú Òṣogbo iná àti sẹ́mínà lórí sẹ́mínà àyímà wal ulama. Ẹ̀rí àwọn kùtàbà bóòlù àti ṣe wáàsí, bóòlù àti báwọn yẹn sọ̀rọ̀. Ẹ láti train ní Saudi Arabia, ní Sudan, ní Egypt, ní Kuwait náà lẹ́lọ́báwá wọ́n ní dáwọ́rẹ̀ àyímà. Kódà mí ń bẹ ọdún kan ló fi ṣe one year program. Omi ń bẹ́ ń gbẹ tó bá jáde yunifásitì tán, ó jáde yunifásitì ṣẹ̀ríà lọ́lọ́ ṣe, àkídà ló ṣe jáde, dáwà ló ṣe jáde, usulu fiqh ló ṣe jáde. Ó wá ní mo fẹ́ di àfá, ìbí náà fẹ́ di àfá mọ́sálásí, ó tún lọ lọ́dún kan gbáko. Wọ́n ló ní o lóṣù 9 o, wọ́n lóṣù 3 o, ṣùgbọ́n èyí tó wà complete one year program, day and night, ìlú fi àgbàwẹ̀ rẹ̀ pé ọ̀kájú ẹ̀ láti jẹ́ imam. Àkọ́kọ́ nu imam mọ́sálásí ó ṣe pàtàkì. Tí wọ́n lè ní ọ̀pọ̀pọ̀ àwọn olówó wọ́n ń fi ìmáàmù dọ́rẹ̀ ni. Wọ́n ní àwọn Àfáà Sọ́líù ló ṣàdúrà fún mọ́sálásí kọ́ onímọ̀ mọ́sálásí. Mistake gbáà ni, mistake gbáà ni. Àìfí ìdọ̀rẹ̀ àwọ̀ èèyàn tó kájú ẹ̀. Kódà tí wọ́n bá pọ̀, tí wọ́n bá tó mẹ́ta mẹ́rin, ẹ ṣe interview fún wọn, open interview ẹ ṣe fún wọn. Ẹni ó bá yege, òun náà ni yóò padà máa jẹ́ imam. Ẹlẹ́ẹ̀kejì inú tí a ń pè masalasi masalasi lálàáfíà, òun náà ni alijama, jamaatul masjid. Àwọn tí wọ́n bá jẹ́ àfá masalasi àbí àwọn tí wọ́n bá jẹ́ jama masalasi, eléyìí sì rí ọ̀ràn yẹn ni kí àárín àwọn àfẹ́ẹ̀sìn tí wọ́n bá ń bẹ masalasi àti jama, kí àárín wọn dá, káàrin wọn tó, káàrin wọn dọ́gba. Ìgbà mí ń bẹ ìmáàmù dá, jàmá ọ̀dá. Ìgbà mí ń bẹ àwọn jàmá máa dìtẹ̀ ìmáàmù, wọ́n máa dìtẹ̀ àwọn àfá mọ́sálásí. Torí díẹ̀ ọ̀ràn yẹn ni bá bá ní ìmáàmù dáadáa mọ́sálásí, agbọ́ ní jàmá rẹ̀ tí wọ́n jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ìmáàmù àti jàmá ọkùnrin, àti jàmá obìnrin, àti jàmá ọmọdé, àti jàmá àgbàlagbà ní a gbọ́dọ̀ jẹ́ èèyàn dáadáa. Ṣùgbọ́n lẹ́yìn ní bẹ́ẹ̀ náà àwọn àṣà wa ní ọ̀pọ̀lọpọ̀ mọ́sálásí, àmọ́ ní kọmitì mọ́sálásí. Kọmitì mọ́sálásí èsàrà rẹ̀ kò sí inú ẹ̀sìn àwa mùsùlùmí. Wọ́n gbé wá ní ó tó bí oṣù kan nísìn, inú àwọn kẹsẹ̀t tí bàbá ṣe Adam kọlọ̀ bá ní kẹwọn bá ní gẹ̀wọ́n lọ́rùn tí wọ́n ṣe, tí wọ́n ń sọ̀rọ̀ nípa bóò ní kọmitì mọ́sálásí ṣe bẹ̀rẹ̀, bóyá 1926 àbí kan náà bẹ̀rẹ̀ rẹ̀. Bàbá Peter, wọ́n fi gbàgbára lọ́wọ́ àwọn àfáà ni, wọ́n fi gbàgbára lọ́wọ́ àwọn àfáà ni. Àfáà wá dà gẹ́gẹ́ bí ẹrú mọ́sálásí. Ẹ máa wá wo chairman wọn a máa pàṣẹ mọ́sálásí àti yá àdínì àwọn máa pàṣẹ mọ́sálásí. Yá bá ó pọ̀ àkáǹtì mọ́sálásí, ìmáàmù ní sínú signatory, wọn ní bí sẹ́jọ́ sáì. Bí àṣà Yorùbá, wọ́n sọ ìmáàmù dẹ̀ tó ń gbégun nu. Àwọn jẹ́ ń bẹ̀rẹ̀ ẹ̀yìn ìgúnnu ní alóore ìgúnnu, torí ìgúnnu bẹnu aṣọ àtọwàdì bẹnu aṣọ lọ́wà. Wọ́n àgbé máàmù ó gbèdè, kódà ó níbi ìmáàmù gbọ́dọ̀ sọ̀rọ̀ dé. Wọ́n á yọ máàmù lójú ẹsẹ̀, wọ́n á ní ọ̀sán táwọn ń sọ kò sí táwọn ń ṣe. Wọ́n wá sí àwọn òfin, wọ́n lélẹ̀ ilé òfin mọ́sálásí láti fi gbé ìmáàmù dé. Gbogbo ìlú kù díẹ̀ káàtó, kò bá ìlànà ẹ̀sìn àwọn mùsùlùmí mu. Torí díẹ̀ bàbá tẹ̀ wá láà ní kọmitì mọ́sálásí, ẹnìkan ọgbọ́ láṣẹ kọmitì yẹn ju ìmáàmù lọ. Ìmáàmù number one, òun ló ní yes, òun ló ní no. Tó bá fẹ́ tú kọmitì ká, agbọ́ọ̀fù láti kó lè tú kọmitì ká. Tó bá fẹ́ yọ bàbá àdínì, agbọ́ọ̀fù láti kó yọ bàbá àdínì. Àgbọ̀ gbé agbára fún bàbá àdínì àti kọmitì mọ́sálásí, ó ń ba mọ́sálásí jẹ́. Àwọn bòmí tó wá ń bẹ, àwọn tó wá jẹ́ kọmitì yẹn, bàbá àdínì wá rẹ̀ aláwo ni wọ́n. Wọ́n kàn wọ́n mọ́sálásí ni, wọ́n wà máa wá ìròrí awo yẹn tí wọ́n fẹ́ kí màlẹ́ Ọlọ́run bá ṣẹlẹ̀ mọ́sálásí ni wọ́n máa fi tó. Tó ẹ̀ ọ̀dá bá jẹ́ àfẹ́sìn, àwa imam a gbọ́dọ̀ wà kíáfù dáadáa lórí ọ̀rọ̀ mọ́sálásí. Lẹ́yìn náà, òun náà lọ́wọ́ kú anashatat ad-da'wiyya fil masjid. Ẹlẹ́ẹ̀kẹta náà ni pé prógámù wo ni a ní fún mọ́sálásí ẹ lórí ìdàgbàsókè ẹ̀sìn? Kí ni prógámù ta ní fún mọ́sálásí? Gbogbo mọ́sálásí gbọ́dọ̀ ní prógámù. Adébúwà Muhammad sallallahu alaihi wasallam ní masasi ẹnu Madina, masasi àkọ́kọ́ nù, yàtọ̀ masasi Maka tí a lè bí sàpéjúwe ìdánilẹ́kọ̀ọ́ máa ń lọ́mbẹ̀ gbogbo gbà ní tẹ́ẹ̀bì sí ní Madina. Ẹ mọ̀ra àwọn mọ́m nígun kọ̀ọ̀kan tí ń ṣe ìdánilẹ́kọ̀ọ́, eléyìí nǹkan ní tafsir, eléyìí nǹkan ní hadith, eléyìí nǹkan ní akida, eléyìí nǹkan ní sira, eléyìí nǹkan ní fíkì. Torí díẹ̀ mọ́sálásí agbọ́n ní program mọ́sálásí, ewu lọ sí ọ̀sẹ̀ mbẹ̀, èwo ní jọ́gẹ̀ẹ́dógún jẹ́gbẹ̀ẹ́dógún mbẹ̀, èwo ló tó sùn mbẹ̀, gbogbo ìlú gbọ́dọ̀ wà. Sáta bá fẹ́ kú lálàáfíà, àwọn kan mẹ́tẹ̀ẹ̀ta yẹn, àwọn àfáà mọ́sálásí wọ́n lálàáfíà. Kódà tí wọ́n bá kájú ẹ̀, àìpì kan lọ tírénì, wọ́n lọ tírénì, mọ́sálásí náà ní sponsor wọn. Kódà mí ń bẹ tó pé kéèrò ọ̀dánmọ́rán ẹjọ́ lọ lé ké tí ó jìnnà. Láàrin ọdún kan ìmáàmù afẹ́kẹ́ lọ kí ó sí, láàrin ọdún 2 ẹfẹ́kẹ́ lọ kí ó sí, ayé ẹ̀ sì sílẹ̀. Mọ́sálásí táwọn àfáà bá ti dáa, Tí jama dá, tí ètò masalasi dá, ìjẹ́ masalasi nìyẹn. Torí ẹ̀ lọ wá bí a gbọ́dọ̀ láwọn kọmití oríṣiríṣi ní tààfún níṣẹ́ ṣe. Àkọ́kọ́, àwọn ni ó wà nídìí ètò àmójútó masalasi, nazofatul masjid, ìmọ́tótó masalasi, òun ló wà ń bẹ̀. Nǹkan mú fáànù, ìgìrì kan ṣe kíní kan, fáànù ń jò, kíní kan ṣe àkànù. Ọ̀rọ̀ masalasi, àmójútó, ìmọ́tótó ẹ̀, ìdáàbòbò, kọ́kọ́rọ́ kan bàjẹ́, bóun ṣe tó ṣe lájínà, kọmítì kan wà fún. Kọmítì míì òun náà ní ó wà lórí ètò ìrun kíkí wákàtí 5, ọbẹ̀ lórí àsìkò oorun kíkà sí ní tàbí bá ìrun àìlà aago 2, ìrun àsìrì aago 4, kò wà permanent. Nísìn àìlà tó nísìn ní tó wà bá ti tó iná ni. Torí alìlágó ní mọ́sálásí, ago kọ̀mpútà tí ó ma sọ fún wa pé àìlà tó, àsìrì tó gbùnàwà àkàdá wà nídìí ètò oorun. Bá mi ń bẹ tí dábàá bá pọ̀ mọ́sálásí, ó lè ṣe wákàtí 5, eléyìí ní ó ka ìlà, eléyìí ní ó ka àsìrì ọ̀sẹ̀ kan, eléyìí ní ó kí gbogbo náà láàrin Saudi Arabia. Ẹ máa rí wọn pàrọ̀ imam kálúwó ti ní róstà ní oṣù yìí àwọn tí ó kírun rẹ̀. Bẹ́ẹ̀ lọ́rọ̀ jímọ̀ ìgbà mi ń bẹ náà. Ìgbà mi tí imam bá pọ̀ tó jẹ́ imam tó máa ṣe útúbà, ó lè jẹ́ imam méjì mẹ́ta tí ó bá ṣe yọ kan, wọ́n ti lọ́jọ́ kálukú láàrin oṣù. Jímọ̀ àkọ́kọ́ ní méjì méjì láàmà kí, ókè ẹnìkan ókè mẹ́ta, ẹnìkan kẹyọ kan, gbogbo ẹ̀ náà ni wọ́n ti wà. Á ní àkọ́mítì kan fún ìtànpé ní zakat wa sàdákà, sàká. Àwọn oní tó sàká yọ ní masalasi wa, bó láti gbà sàká, kọ́ntìkọ́ wà àti sàrà. Àwọn ọmọ kọ́lẹ̀tì ẹ̀ wọ́n fi sẹ́bílà masalasi nǹkan náà wà ń díẹ̀ tó inú àwọn jama wa, èèyàn mẹ́wàá ló fẹ́ yọ sàká, àwọn tálákà ta ní wọ́n lọ bí 30. Inú àwọn 30 yìí, 10 lóbìnrin, 20 lọ́kùnrin, bóòlù sí dọ́dọ̀ wọn, àwọn kan nìyẹn. Akọ́dùn wà lórí ìdágbé ní àdàmọ́bẹ̀ khairiyya, àwọn ìdágbé welfarism, ara ẹnìkan ọ̀yá, bó láti wà lọlé, ẹnìkan kú, bó láti sí, bó láti wẹ́ afẹ́ gbé lọ, kò sí bá ní ń da gbogbo ẹ̀ lórí àwọn ẹbí jàmá wa ní akọ́ láti wà ń bẹ̀. Àwọn kọmítì kan tó wà ní ètò àwọn obìnrin, ọ̀rọ̀ àwọn obìnrin, àmójútó wọn, àwọn kan wà ní ètò àwọn ọmọdé, àwọn kan wà ní ètò àwọn àgbàlagbà. Gbogbo kọmítì inú wà iṣẹ́ papọ̀, gbogbo ẹ̀ pátá lọ́ndà ìmáàmù ni. Ìmáàmù ni mushriful am, ó ní ọfà rọ́ṣíà lórí gbogbo tí ọba wà ń bẹ̀. Gbogbo eléyìí ló yàtọ̀ sí báyìí ní sọ wípé mọ̀sáàsì rí bó ṣe kó rí láwọn máa bẹ̀ lọ́wọ́ bá àwọn ajé kí gbogbo nǹkan máa lọ déédéé. Nǹkan dábàá la fẹ́ ṣe láàrin ọdún lọ́dún yìí o, kí program báyìí la fẹ́ ṣe, Ramadan ń bọ̀ báyìí fẹ́ ṣe rè, sáà ní program rédíò, sáà ní tẹlifíṣàn, sáà máa gbé wáàsí káàkiri, gbogbo eléyìí náà ni ìgbà báyìí náà ni iná ń sọ wípé iná ń pè ní risalatul masjid, imaratul masjid, tí a ka àwọn àyà fún wa àti àwọn àdìsí àlọ́sọ̀sọ́lá kí yàtọ̀ rà fún ìkọlọ́n kúburú ẹ̀sẹ̀ wa jẹ wa. Ẹ̀yẹ́rú sàn Ọlọ́run, ọdọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ká páyọ Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run. Bàbá wà ní ilé wa, ìbẹ̀rù Ọlọ́run. Tàbá wà ń bí iṣẹ́, ìbẹ̀rù Ọlọ́run. Bá ń bá ń lọ, bá ń bá ń bọ̀, ìbẹ̀rù Ọlọ́run. Kí náà ń pè ní bẹ̀rù Ọlọ́run? Ọ̀pọ̀lọpọ̀ túmọ̀ làwọn afáà fún. Afáà wa Abdullahi Mas'ud radiyallahu ta'ala anhu, ó ní tí jẹ́ bẹ̀rù Ọlọ́run ní ṣókí, òun náà ni fílùl mamurat, kí a dá máa sí Ọlọ́run bá mà, àwọn máa sí Ọlọ́run, àwọn kẹtọ́nà bá pàṣẹ rẹ̀, ìgbọ́lọ́wọ́ bá gbọ́lẹ̀ kan ṣoṣo, ara máa sí Ọlọ́run ni. Kákí wákàtí 5, ara máa sí Ọlọ́run ni. Kí agbọn màlẹ́kà gbọ́, ara máa sí Ọlọ́run ni. Ká gbá àwẹ̀ Ramadan bá dé bá ṣe gbà lọ, ara máa sí Ọlọ́run ni. Bàbá ló lọ́kọ́ yọ sàrọ̀ ló kọ́ lọ, ara máa sí Ọlọ́run ni. Tá a bá jẹ́ obìnrin, ká gbọ́ sọ́kọ wa lẹ́nu, ara máa sí Ọlọ́run ni. Tá a bá jẹ́ ọkọ, ká tọ́jú àwọn ìyàwó, àwọn ọmọ wa, ara máa sí Ọlọ́run ni. Tá a bá jẹ́ ọmọ, ká ṣe dáadáa sáwọn òbí, ara máa sí Ọlọ́run ni. Aládùúgbò sáládùúgbò, ẹlẹ́sìn mi sẹlẹ́sìn mi, àwọn dáadáa tọ́lọ́run kí ká ṣe dáńpé ní àdábòlì jiran, hukukul jiran, ẹ̀tọ́ aládùúgbò, tá a bá aládùúgbò wa lò, kódà bí wọn kì í ṣe mùsùlùmí tí wọ́n ṣẹlẹ́sìn mi, gbogbo ara máa ṣe Ọlọ́run bá ní aláti dáma àwa máa ṣe. Ọlọ́run sọ pé fattaqullaha mastata'tum, gbogbo máa sí òun Ọlọ́run bí agbára yín bá dé ní kẹsẹ́ dé. Lẹ́yìn náà, wa tarkul manhiyat, kájámọ́dé gbé Ọlọ́run kájínà sí.
Ìwà ká má nígbàgbọ́ sọ́lọ́run má débi Ọlọ́run ní kí a jẹ́ kèfèrí, eléégún olóró, má débi Ọlọ́run ká jìnà sí. Ẹbọ ṣíṣe ká jìnà sí, ẹbọ kékeré, ẹbọ ńlá. Ẹ̀rí ká máa pààyàn, ká máa dẹ̀jẹ́lẹ̀ ní ọ̀nà àìtọ́, má débi Ọlọ́run ni. Ká máa gbowó èlé dáńpé ní interest, má débi Ọlọ́run ni. Bribe, ká fún yàn ká gbà, má débi Ọlọ́run ni. Káwọn obìnrin máa rìn òwò láì wọ̀ jáàbù, láì múra dáadáa ara, má débi Ọlọ́run ni. Ká máa ṣe sìná, ká máa sẹ́yìn ara, má débi Ọlọ́run ni. Ká máa ní tìjú. Gbogbo ilé ìlàlá gbìyànjú láti jìnà sí ìtí a ń pè ní ìpayọ̀ Ọlọ́run ọba nù. Ká dá máa ṣe Ọlọ́run ọba mà, ká sì máa ṣe Ọlọ́run, ká jìnà sí, máa ṣe ní ká máa ṣe, má débẹ̀, ká jìnà sí. Ọlọ́run wa ń sọ fún anú Suratul Asr, Ọlọ́run ló ń búra pẹ̀lú àsìkò. Lọ́dọ̀ àwọn àfáà wọn ní náà ní ìrọ̀lẹ́. Ọlọ́run innal insana lafi khusr, ọmọ ẹ̀dẹ́ yẹn ọmọ abẹ nínú òfò. Àwọn afọ́nìmọ̀ tafsir wọ́n lafi khusran, lafi halak, wọ́n bẹ inú parun, inú ká sùn ká má jèrè, inú kílẹ̀ ayé dàrú mọ́ni lọ́wọ́ gẹ́gẹ́ bá sí bára wa nísìn. Kí ní ń bẹ láyé tó dùn mọ́yàn ló lé ní tí a bá lárò jinlẹ̀, bí a bá wo títẹ̀ lórí ilẹ̀ ayé lé ní inú ò ní dùn. Tá bá gbé lórí bí wọ́n ṣe ń ṣèjọba ilé ọmọnìyàn lórí ilẹ̀ ayé, àwọn ìjọba pákáleke, ìjọba àbòsí tó sì déédé, tó ti bẹ́ẹ̀ àti ìbẹ̀lọ́bẹ̀ náà ni. Àsì lọ́pṣàn bíbò bá tó dínà tó dínà ni. Wọ́n ṣe dá, wọn ṣe dá o, ọ̀nà ní ká dìbò. Tàbá tó kọ́ mẹ́, tàbá wo àwọn tá a pè lẹ́lẹ́sìn, àwọn àfẹ́ẹ̀sìn, tàbá rí tí ń ṣe láàrin àwọn àfẹ́ẹ̀sìn, wà táwọn àfẹ́ẹ̀sìn ń hù láwọn ọ̀wà àbàjẹ́ oríṣiríṣi tó yẹ ká bá lọ́wọ́ àdọ́ ní Ọlọ́run, à ń bá lọ́wọ́ àwọn àfẹ́ẹ̀sìn. Ara ìgbẹ̀yà ayé náà nìyẹn. Káfà máa lu jìbìtì, káfà máa pààyàn, kí àbá máa fi ẹkẹ yẹn so ogun, gbogbo là ń rí. Àrínúwó ìròyìn, tẹlifíṣàn ń gbé, àwọn social media. Ẹ̀rí gbogbo ọ̀gbàjẹ́ pọ̀. Ẹwọ àwọn ọmọ kéékèèké tí wọ́n ya nǹkan kí nǹkan sínú ìlú, wọ́n ya ọ̀daràn, wọ́n ya pààyàn, wọ́n ya ọ̀mùtí, wọ́n ya máa mugbó. Ẹ̀rí gbogbo wa dàrú, gbogbo ìfọ̀kànbalẹ̀ tó wà láyé tẹ́lẹ̀ ìfọ̀kànlẹ̀ kún bẹ́ẹ̀, àwọn àmbẹ́nu ilẹ̀ ayé lọ. Lọ́pọ̀ innal insana lafi khusr, lọ́wọ́ àwọn yóò máa bẹ́nu òfò àsìkò ìlàwà. Ọlọ́wà sọ nǹkan mẹ́rin tó lè máa mórí bọ́ kó nu aburú yìí. Ilẹ̀ lẹ́rí náà àmọ̀nà tó máa gbẹ́mọ̀ ọba gbọ́ngà òtòdodo, ìyẹn ni pé kéèyàn so mọ́ náà wà á mi sọ lé àdá tó fi ṣẹ́ rẹ kún. Àsìkò tá a wọ àsìkò kéèyàn so mọ́ lọ́ba dáadáa ni, káàsì fi ṣẹ́ rẹ kún, ká má fojú kéré ṣẹ́ rẹ kan. Súnmọ́ lọ́yẹ̀ dáadáa, jẹ́ káàrin rẹ Ọlọ́run dá, ẹ má jẹ́ káàrin àwa tọ́lọ́run dàrú. Báàrin àwọn èèyàn bá ti ẹ̀ dàrú, ó mà ṣe fowó mọ̀. Táàrin rẹ àtọ́ bá ti dàrú, gbé láyé àtọ̀run nu. Ìyẹn rí jẹ́ o, ìyẹn rí mú o, kò rí jẹ́ o, kò rí mú o, kó sá má jẹ́ káàrin wọn àtọ́lọ́ bá dàrú. Kálukú náà wà mójútó ra rẹ̀. Ìgbà mi ń bẹ ọ̀rẹ́ ó fẹ́ káàrin àwọn àtọ́lọ́ bá dàrú, apọ̀ rẹ̀ náà ti ni. Ìgbà mi ń bẹ ìyàwó, ìgbà mi ọkọ ni, ìgbà mi òbí ni, ìgbà mi ń bẹ aládùúgbò ni. Gbogbo ẹjọ́ bá ti dàrin àwọn àtọ́lọ́ ọba rú, ayàgò fún ni. Lẹ́yìn náà, ẹlẹ́ẹ̀kẹta, watawasaw bil haqq. Ọlọ́ọ̀bá nínú tó lè yọ ikú ọ̀nà aburú òun náà ni pé ẹ sòdodo, ẹ má fi òdo sábẹ́ ahọ́n sọ. Ìyẹn sì wà lọ́dọ̀ ata jẹ́ àfẹ́ẹ̀sìn. Àfẹ́ẹ̀sìn kì í wojú èèyàn sọ̀rọ̀. Yorùbá náà ní ẹni tá a bá nájà láwọ̀ kí wáriwọ́ ọjà. Ọlọ́run ní à ń bá nájà. Àfáà kì í wojú èèyàn, kì í wojú olówó, kì í wojú alágbára. Ọlọ́ọ̀bá ní agbóòrán ìjọ máa sòdodo. Watawasaw bis sabr. Ẹlẹ́ẹ̀kẹrìnú, káwa máa fún ara wa ń sùúrù. Ah, wà látò dé àṣẹ sùúrù náà ni, aláfaradà náà ni. Tó gbogbo táà kó ṣe náà ìjọ kan bẹ̀ta kú. Gbogbo nira mi ò rí jẹ, pípa ti dé ó ti tán, mi ò rí mú, ṣùgbọ́n gbòòrò ni kó sì wá dé tí n tàn lọ bá lọ́dọ̀ Ọlọ́run tó fi da eléyìí náà ní àwọn kan tí a fẹ́ sọ fúnra wa. Abẹ́ Ọlọ́run bá lékè ọlá ọba Allah tí ó sì pé náà lọ dá wa tó tún wà láǹfààní tẹ̀nìkan tó wá kí jímà eléyìí náà jímà àkọ́kọ́ masalasi. Ọlọ́run bá lékè ọlá mọ́sàbá ní falbarkasi, mọ́sàbá ní falbarkasi. Àwọn ọmọ ìyá tọ́lọ́ ní kọ́kọ́ masalasi náà, Ọlọ́run bá ní gbà níjọsìn fún gbogbo àwọn tí wọ́n dúró tí bá ní gbà níjọsìn fún.
Àtọrọ fún ìjọba àpapọ̀ Nàìjíríà, bàbá wa Buhari àti igbákejì wọn, ọlọ́ba ní dúró tó bá ní wà pẹ̀lú wọn. Àbẹ̀fún gọ́fìnà wa ní stéètì wa iná àti igbákejì rẹ̀, àmọ́jọ́ tó ìjọba bá ní wà pẹ̀lú wọn. Àwọn bàbá wa tí wọ́n jẹ́ sífì mọ́mọ́ ìlú Òṣogbo mi àti gbogbo wọn tí wọ́n jẹ́ àwọn afá wa ní stéètì wa táwa ń bẹ, ọlọ́ba ní dúró tó bá ní wà pẹ̀lú wọn. Àwọn jàmá ọkùnrin, jàmá obìnrin, gbogbo ẹgbẹ́ Islam wọn náà la tọrọ fún. Gbogbo àwọn afá ilé ike, àwọn afá ńlá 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 la tọrọ fún. Àtọ̀fẹ́ nìkọ̀ọ̀kan wa, ọlọ́mọ balẹ̀ ayé wa jẹ́, má bọ̀ lọ́wọ́ wa jẹ́, mọ́tò pa ayé wa dàmójì kọ́nà wa bàjẹ́, mọ́tò pa àwọn olùbàyé wa jẹ́, àtọ̀run àtayé wa náà jẹ́ kọ́dá. Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar.